Láti agbo amúlùúdùn níbi tí èmi àti Afọláṣayọ̀ tá a ti lọ fẹsẹ̀ rájò nílé agbára ń bí. Mo lérò pé gbogbo ẹ̀yin ará ilé náà lẹ ti jó sí ìlú tí wọ́n lù sí wa níbàdí lágbo amúlùúdùn. Ní báyìí, a ti bọ́ sí agbami ètò ní apá àbí tí a ti máa gbé àlejò wá fún yín. Kí wàá ní kókó tí a fẹ́ pẹ̀kẹ́lù àti pé ta gan ni àlejò wa fún tèní? Àlejò wa wọ́n ti wà nílé agbára fún tèní. Kókó táwọn pẹ̀kẹ́lù ni a pè ní jíjápa kúrò ní orílẹ̀-èdè yìí, kí ló túmọ̀ gan fún orílẹ̀-èdè? Àlejò wa sì ti wà pẹ̀lú orúkọ wọn náà ni Comrade Hasan Sakiru Ọpẹ́yẹmí. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò fún tèní.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun o.
Ẹ dárúkọ yín fún àwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ ti tèmi ní Hasan Sakiru èmi tí gbogbo àwọn èèyàn mọ̀ sí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi, ọ̀gá mi ṣe sọ pé, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ, mo jẹ́ ọmọ bíbí Ẹdẹ ní ilé Ọlátúnkà, tí mo sì ní àǹfààní ní orí ètò ní òní láti
Inú wa dùn láti ní inú ilé agbára.
Ẹ ṣeun. Ẹni ẹ káàbọ̀ sà. Ká wá bọ́ sí agbami kókó tèní. Ǹjẹ́ tí a bá sọ pé jíjápa kúrò lórílẹ̀‐èdè, kí la lè túmọ̀ sí jíjápa kúrò lórílẹ̀‐èdè? Àbí gbogbo ẹni tó bá ti lè kó lọ Ìbàdàn, tó wá sóńdó, lọ sákùrẹ́, lọ sí Àbújá, sójápa ni?
Ó jápa náà ni.
Ẹ ṣeun olóòtú ọmọ Balógun pẹ̀lú àǹfààní ìbéèrè yìí. Ẹ rí i pé tí a bá fẹ́ ní àwọn èèyàn ń jápa, àwọn èèyàn ń jápa, ó pín sí ọ̀nà méjì. Àwọn ìkan ń bẹ tí wọ́n bá kúrò ní orílẹ̀-èdè lọ sí orílẹ̀-èdè mìíràn, wọ́n lọ síbi bẹ̀ láti lọ ṣe iṣẹ́ ajé fúngbà díẹ̀ kí wọ́n sì padà wá sí orílẹ̀-èdè wọn padà. Ilé yẹn ni à ń pè ní immigration. Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé ní báyìí, àwọn èèyàn tí wọ́n fẹ́ kó ṣe pé àwọn ò tiẹ̀ ní padà wá mọ́ ni, pé àwọn ti bí orílẹ̀-èdè mìíràn tí wọ́n bá lọ. So ìyàtọ̀ wà láàrin méjì náà nìyẹn. Àti ẹni tó.
Ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ló fẹ́ fa ìbéèrè tèmi tiẹ̀ wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé gẹ́gẹ́ bí yín tẹ́ ẹ ti yànnàná kalẹ̀ pé àtàwọn tí ó kúrò ní orílẹ̀-èdè kan bọ́ sí míì tó jẹ́ pé wọ́n kọ̀ lọ ṣiṣẹ́ tí wọ́n padà dé, àtàwọn tó jẹ́ wípé wọ́n lọ tán sọ pé àwọn fẹ́ padà wá mọ́, àwọn méjèèjì jíjápa òun ni wọ́n jápa. Ìbéèrè tí èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín nìsín ni wípé gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ ní ìdàkejì, tẹ́ ẹ sọ wípé ó láwọn kan tó jẹ́ wípé tán bá ti kúrò lórílẹ̀-èdè kan tán ti lọ síbòmíì báyìí, àgàgà tó bá jẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn orílẹ̀-èdè tó òkè òkun lọ́hùn-ún, tó sì jẹ́ wípé wọ́n lè ti wuyẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà dání wípé èmi ò mi ò tẹ̀lú yìí mọ́, mi ò tẹ orílẹ̀-èdè yìí mọ́. Ní ìwòye tí yín, kí lẹ lérò pé ó fa ilé?
Tí a bá ní ká wò ó, a rí i pé tí a bá bá ẹran wí, ó ti dẹ̀rẹ̀ ká tún bá ẹran. Ìjọba orílẹ̀-èdè wa, àwọn ni ọ̀pọ̀ sọ pé wọ́n ní dáadáa, nítorí pé wọ́n ní tí wọ́n bá ń jólókù, mọ̀jàlá náà ní nílé. Tí wọ́n bá jẹ́ pé ní wọ́n bá dáadáa, tí wọ́n ṣe bó ti yẹ, tí ìgbáyé gbádùn àwọn ọmọ Nàìjíríà wọ́n mú ní ọ̀kúnkúndùn, kò ní sí ní èròǹgbà wa pé ká fi orílẹ̀-èdè wa lẹ̀ níbi tí gbogbo wa ti jọ ń ta orílẹ̀-èdè tí a sì ti ṣe àdéhùn wípé a sì dúró orílẹ̀-èdè wa, ká wá sọ pé orílẹ̀-èdè mìíràn, ẹ̀yà mìíràn, orílẹ̀-èdè mìíràn, ká wá sọ pé àwa sí bíbá yìí mọ́. Ní àkórí ń sọ pé àwọn ìjọba wọn sì dáa tó kó tó wá di pé ayẹ̀tọ̀ àwọn sọ pé ìwà ọmọ orílẹ̀-èdè náà àti táwa náà ṣe ní orí orílẹ̀-èdè wa tá a mọ̀ ìyẹn náà, àwa náà ò ní dáadáa. Ká tó bú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, á kọ́kọ́ bú adarí wa.
Tó ti dológun bá bú àwọn adarí ká tó bú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí.
Ó ṣe ẹ̀dá. Àlejò wa, tí a bá wá ní kí á wò dáadáa, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọmọ bá jápa àbórè ìlú ọba, inú àwọn òbí á máa dùn, inú ẹbí á máa dùn, kódà àwọn míì á máa ṣàjọyọ̀ ẹ̀. Ká wá wò nípa ti orílẹ̀-èdè, ǹjẹ́ bí àwọn èèyàn wa ṣe ń jápa lọ́tùn jápa lósì, ṣé dùnú ló yẹ kó jẹ́ fórílẹ̀-èdè ni àbí ó ń ṣàkóbá?
Ẹ ṣeun ọmọ Balógun.
Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, àwọn tí wọ́n sọ pé àwọn jápa yìí, tí a bá fi ojú kan wò ó, ó yẹ kó jẹ́ ìdùnnú. Tí a bá tún fi ojú wò ó, ó yẹ kó jẹ́ ohun tí yóò máa kọni lóminú.
Ó yẹ yànnàná méjèèjì, àti tó jẹ́ dùnú àti kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ìyá wa. Ní orí nǹkan tí mo gbìyànjú láti sọ ni pé tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ orílẹ̀-èdè kan fún wàrà oyin.
Oyin.
Tí a bá sì sọ pé ló kún fún wàrà àti oyin yìí, ó túmọ̀ sí pé unarguably Nigeria is blessed with resources, both natural and human. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sọ.
Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Ẹ rí i pé Nàìjíríà tá a wà yìí, tá a bá fẹ́ pé ní ìrónilágbára pé kí àwọn ọmọ ìlú orílẹ̀-èdè kí wọ́n dáńtọ́, wọ́n dáńtọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí èèyàn lè fi ọwọ́ sọ̀yà lé lórí. Kìí ṣe ní orílẹ̀-èdè àtàwọn ní gbogbo àgbáńlá ayé. Tí a bá tún wá kí èèyàn tún wá ní natural resources,
nǹkan àlùmọ́nì.
Nǹkan àlùmọ́nì, ẹ rí orílẹ̀-èdè yìí kún fún. Tí ó bá ti wá di ọ̀dọ́, which is signpost development of, tí ẹnìkan bá kọ orílẹ̀-èdè kan lénìí, nǹkan tó lè rí tó lè mú inú rẹ̀ dùn tọ́kàn rẹ̀ balẹ̀, ó ní pé ipò tó bá bá àwọn ọ̀dọ́ ibi bẹ̀. Tí èèyàn bá wá dé bá àwọn ọ̀dọ́, ẹni tó pé ní àwọn wọ́n ní ọpọlọ, wọ́n dáa jù tó sì lọ sílùú míì, ẹ rí pé yóò kọ̀yàn lóminú. Eléyìí kúnra nǹkan bá ọrọ̀ ajé Nàìjíríà tí ó sì ń jẹ́ àǹfààní fún àwọn orílẹ̀-èdè mìíràn. Jẹ́ gbogbo àwọn tí àwọn best among Nigerian are going there to develop country nígbà tí orílẹ̀-èdè wa ń ṣe àfẹ́kù fún èèyàn tí a bá láti máa bá ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan.
Tí a bá tún wá ní kí á wo àlejò wa gẹ́gẹ́ bí àlàyé èyí tí ẹ ti ṣe kalẹ̀, kí wá ní in tó jẹ́ ojúṣe àwọn ìjọba kó tó di wípé a mú ojúṣe àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Torí pé tí a bá ní ká wò ó, yàtọ̀ sí wípé bóyá àwọn tí ó jẹ́ wípé kì í ṣe pé wọ́n ṣe iṣẹ́ kan gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tá a nílò bí irú àwọn elétò ìlera, àwọn tó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ti pọ̀, wọn ò lóǹkà rárá, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti jápa, wọ́n ti lọ. Kí wá lẹ lérò wípé ó jẹ́ ojúṣe ìjọba láti rí i wípé àwọn tá a ní èyí tó yẹ kó máa di orílẹ̀-èdè Nàìjíríà mú tó jẹ́ ojúlówó tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà ń bí báyìí, tí wọn ò fi ní jẹ́ kó di wípé àwọn náà máa sọ wípé àwọn fẹ́ jápa, torí tílé bá dùn kò sí ní táwọn wà lọ́ta?
Ẹ ṣeun, atọ́kùn. Gẹ́gẹ́ bí ẹ ti béèrè, a rí pé wọ́n tí wọ́n ń jápa yìí, tí wọ́n sọ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ tí wọ́n owó náà ń wá. Àwa tí a wà níbí báyìí náà, owó náà ni àwa náà wá. So ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pe kinní kan ní transparency and accountability. Tí
Kí wọ́n kákòóyawó.
Tí wọ́n bá ìjọba Nàìjíríà bá ti kó ìyàwó tí kò sì sí kíní kan lọ́wọ́ wọn, tó jẹ́ pé ní wọ́n ti tán láti sọ òótọ́.
Nǹkan àfi gbá kan bọ̀ kan nínú.
Wọ́n fi igbá kan bọ̀ kan nínú. Ẹ rí i pé kò sí sọ fún ọmọ Nàìjíríà nígbà wọ́n gbọ́. Ní àkọ́kọ́ níbẹ̀, tí a bá ń sọ̀rọ̀ security, ìdáàbò, a rí i pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àtẹ̀yin àtèmi nínú àyàfu ojú wa fi jọ ń gbé. Pápá jùlọ tán tiẹ̀ ń gbé gan tó orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, tó di pé kò sí irú nǹkan tí èèyàn lè fẹ́ lọ síbẹ̀ láyé, tó owó tí èèyàn gbà ń bẹ̀ kò ní lọ síbi bẹ̀ nítorí pé ààbò fún èèyàn kò dájú bẹ̀. So lẹ́yìn eléyìí, political instability. Ẹ bá rí i pé rògbòdìyàn lórí ìṣe òṣèlú ní Nàìjíríà yìí náà tó kọni lóminú. Àti a bá sọ pé ẹgbẹ́ aláta, pé ẹgbẹ́ oní irú ni a tún fẹ́ tẹ̀lé. Lẹ́yìn ìgbà yẹn wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ náà fẹ́ fún ẹgbẹ́ aláta yìí náà ló ti wà nínú ẹgbẹ́ onírú.
Eléyìí ń kọ àwọn ọmọ Nàìjíríà lóminú tí ò jẹ́ kí wọ́n ní ìgbàgbọ́ sí àwọn olóṣèlú wa. Tí mo bá tún ní kí n èmi náà, ẹ rí i pé lórí infrastructure, ìjọba wa
Amáyédẹrùn.
Nǹkan amáyédẹrùn, ìjọba ní láti ṣe ìgbésẹ̀ tó ní orí bíbẹ̀ yẹn, nítorí pé ní ayé àtijọ́, àwọn ìyá àti bàbá wa wọn kádàrá wípé wọ́n ní àǹfààní sí àwọn nǹkan ìgbáyédẹrùn. Ṣùgbọ́n ní ayé òní, gbogbo wa pátápátá àti ti tijú sí bí iná mọ̀nàmọ́ná, bí ọ̀nà tó yọ̀ kù, bí omi ẹ̀rọ, gbogbo nǹkan báyẹn, àwọn ìjọba wa wọ́n ní láti ṣe iṣẹ́ lórí kó tó di pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ó ní ìgbàgbọ́ nínú wọn pé lóòótọ́ àti àwa ni wọ́n ń sìn, wọ́n ń sin.
Tọ́ Àlejò wa, sórí lọ́rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀.
Ibi tí èmi tiẹ̀ fẹ́ lọ, Afọláṣayọ̀. Èmi fẹ́ wo jíjápa bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ. A rí i pé àwọn òyìnbó kan náà ń wọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ìbéèrè mi ni pé ṣé a lè sọ pé àwọn náà jápa sórílẹ̀-èdè Nàìjíríà, torí ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé orílẹ̀-èdè Nàìjíríà kún fún wàrà, oyin àti epo. Ṣé àwọn náà jápa ni? Ìbéèrè àkọ́kọ́ nù láwọn tó jẹ́ aláwọ̀ míì tán wá sórílẹ̀-èdè. Ìbéèrè kejì ni pé tí ẹ bá rí ẹni tó fẹ́ jápa lénìí, kí ni nǹkan ẹyọ kan tẹ́ sọ fún un?
Ẹ ṣeun ọmọ Balógun. Ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ pé ní àwọn tí wọ́n ń jápa, ọ̀nà méjì ló pín sí. Àwọn kan ń bẹ, wọ́n lọ láti fi kó ọrọ̀ wálé ni. Àwọn kan tiẹ̀ ń bẹ, wọ́n bá ti lọ tán báyìí, wọ́n fi kó ọrọ̀ wá ni.
Ṣùgbọ́n àwọn òyìnbó aláwọ̀ míì là ń sọ báyìí o, táwọn náà jápa sórí wá sórílẹ̀-èdè wa.
Àwọn náà jápa.
Àwọn aláwọ̀ míì tí wọ́n ń wá sí bíbà yìí, wọ́n wá ń ṣe kí ni o, wọ́n wá ń kó ọrọ̀, nǹkan àlùmọ́nì bíbà yìí lọ́nà láti fi lọ tún ìlú wọn ṣe ni. Eléyẹn náà máa ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà náà, bóyá tí àwọn tó wà ní ìpinnu bí àwọn engineer, àwọn doctors, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń bẹ táwa náà ò ní tí wọ́n fi kọ́ iṣẹ́ dáńtọ́ tí àwọn náà lọ. Àwọn eléyẹn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n wá mọ̀ torí pé wọ́n lọ kó ní báyẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ pé bí wọ́n ṣe ń lọ láti lọ yẹ̀pẹ̀ Nàìjíríà, àwọn èèyàn ní wọ́n affect, ní wọ́n kó bá ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní ṣókí, àwọn alákọ̀ọ́kọ́ wá á títóbi fún wọn, àwọn tí a yẹ àwọn eléyẹn ti jẹ̀rẹ̀ wọ́n ń ọ̀rọ̀ ní Nàìjíríà
Kó lọ sílùú wọn ni.
Láti lọ fi tún ìlú wọn, láti fi gbé jẹ́ kí ìlú wọn kó tún gbèrú. So kò jẹ́.
Mo wá béèrè pé tẹ́ bá rí ẹnìkan tó sọ pé, "Ah, Comrade Hasan Ọpẹ́yẹmí, mo mọ̀ fẹ́ jápa," kí ni nǹkan ẹyọ kan tẹ́ sọ fún?
Ìdákẹ́jì ìbéèrè rẹ̀.
Gẹ́gẹ́ bí èmi ṣe wà, ń sùn lálẹ́ ní kí n sọ pé mo fẹ́ jápa, torí pé mo gbàgbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí òní yóò ti dáa fún mi tí ó sì ti dáa fún ẹbí mi. Tí mo bá wá rí ẹni tí ó fẹ́ jápa, ìbéèrè tí ń béèrè náà ni pé lílọ tó fẹ́ lọ yìí, ṣé o fẹ́ lọ kó lọ kó èrè oko wá sílé láti fi wá tún ìlú ṣe ni, àbí o fẹ́ lọ wípé o bá padà mọ́, padà lọ máa fi àǹfààní Nàìjíríà lọ́lọ́ fún wọn tún àǹfààní mi? Tó bá jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ bí ọ̀la ìpínlẹ̀ ìlànà colleague as an engineer fẹ́ lọ sí ibẹ̀, wọ́n fẹ́ lọ nípa nǹkan tó ti pé àwọn aláwọ̀ funfun làwọn pé kí wọ́n ṣiṣẹ́ yẹn, tó náà wá fẹ́ lọ kọ́ fẹ́ wá àwọn kó máa lọ pé kó má kó padà wá, ẹ jẹ́ ká jọ tún ìlú wa ṣe, nítorí pé bí ó ti sọ̀rọ̀ bí àjò wọ́n padà wá sílé náà ni.
Àjò lè dàbí ilé, bẹ́ẹ̀ ni.
Wọ́n bá jẹ́ pé ẹni tó kàn fẹ́ jápa pọ̀ tí ìlà ọ̀pá gbé ni kó lọ sí ìlú àpapọ̀ pé kó dúró, kó jẹ́ ká jọ tún ṣe, yóò padà da báwọn bàbá wa ṣe fi bí alọ́ kó lè lé.
Tọ́.
Àlejò wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan gbà tí à ń mẹ́nuba ọ̀rọ̀ ìjọba, ẹ sọ wípé ìjọba ò ṣe bó ṣe yẹ kán ṣe, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi ń jápa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo wá fẹ́ kí á rántí wípé ìjọba àárín wa òun ni ìjọba ti kúrò, àti wípé tí a bá ń sọ wípé ìjọba, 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 ìjọba ò kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn kan ni ó ń ṣe ìjọba, àti wípé ìjọba fúnra wọn ò lè dá ṣe, ìjọba ò sì lè ṣe gbogbo ẹ̀ náà. Ǹjẹ́ ẹ lérò wípé bóyá ó ní ìtí kì í ṣe ìtó ní ọwọ́ ìjọba nínú tó fà á tó fi jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà míì á fi wò wípé àti wípé ó ṣe àti pé kò ṣe òun fẹ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tí ń sì ní padà wá mú?
Ẹ ṣeun ẹ atọ́kùn. Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo sọ síwájú, ìdí tí mo fi sọ pé àwọn ìjọba wa ní ká bẹ̀ àwọn náà lélẹ́yìí ní àkọ́kọ́ bíbẹ̀ ní ibi mélòó kan sí ibi báyìí, wọ́n gbé fọ́nrán kan jáde pé ní tí wọ́n ń wá àwọn onílé tí wọ́n padà tí wọ́n wà bóyá bíríkìlẹ́yà àbí ẹni tó jẹ́ electrician, àwọn tó máa ń fa iná sí ilé, gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ yẹn, bóyá bí ẹni tí bàtà ní o, wọ́n máa fún wọn fẹ́ wọn ní ẹ rí i pé tá a bá padà wò dáadáa, èèyàn tó jẹ́ welder ní Nàìjíríà tí Ọlọ́run ò fi wípé kó lè ra generator tí yóò mú iná wá tí wọ́n bá gbé iṣẹ́ wá, tí iná tí ò ṣe déédéé, ẹ rí i pé wọ́n ṣàjáde nílé, tó bá sì padà dé, ìyàwó àtọmọ rẹ̀ pé bàbá kí lẹ mú bọ̀, tí ó bá ríṣẹ́ ṣe nǹkan kankan náà ni yóò fa ìdí tí yóò fi rí pé wọ́n ní níbí báyìí o, pé wọ́n fẹ́ àwọn tí ń ṣe welder o, ẹ jẹ́ n jápa, ẹ jẹ́ kí n máa lọ. Ní èdè kúkúrú, ẹ rí i pé ọmọ Nàìjíríà kì í bá ṣe pé a ní ìfọkàntán nínú àwọn tí wọ́n ń darí wa tí a sì ní ká wọn ló fà á tó fi jẹ́ ní ọ̀rọ̀ tí à ń sọ lórí wọn. Tá a bá tún wá fi wò náà ibi tí àwa tá a jẹ́ ọ̀dọ́ àwa náà ti dìde wa, òun ni pé ó yẹ kí àwa náà jẹ́ wípé tí nǹkan bá rí báyìí ó sì dáa, òun ni ká máa bá ká. Ó sì ṣe dáa, òun náà ní ẹ̀kọ́ ká kọ́ yanjú. Ẹni tó fẹ́ kọ́ kọ́ kó yanjú. Ẹni tí ó fẹ́ kọ́ ìgbà kó kọ́ kó yanjú. Nítorí pé àti náà òní wọ́n pè ní nation. Nínú wa yìí náà, àwọn tí wọ́n ń ṣe adarí wa jáde, tí àwọn adarí wọn ó túmọ̀ sí pé àwa tá à ń tẹ̀lé àdá pé bí àwọn tí wọ́n darí lórí àlééfà òní wọ́n ti mú èyí wọ́n fi ń pààrọ̀ wọn àti mú ara wa náà àti ìrí ìyàtọ̀ òní a lè sọ pé tó pé kí kò nígbà.
Àlejò wa
Àwọn olóṣèlú
Comrade Ọpẹ́yẹmí, ẹ ṣeun gan ni. Tí a bá wá ní kí a fojú wo jíjàpá yìí gan nísànsán, a rí i pé tá a bá sọ pé èèyàn fẹ́ jápa, ó láwọn ètò, ó láwọn ìlànà, ó ní bí ọlọ́nà àtọ̀ láti lè jẹ́ kí jíjápa wá sí ìmúṣẹ. Tí a bá ní kí a wo ètò bí àwọn èèyàn ṣe ń jápa lórílẹ̀‐èdè, bóyá wọ́n fẹ́ gbàwé ni, wọ́n fẹ́ ṣe gbá ni, wọ́n fẹ́ ṣàwo ni. Ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín pé ọ̀nà méjì ló pín sí: àwọn kan jápa láti lọ kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni àwọn kan jápa níjàpá ti láéláé. Ǹjẹ́ ọ̀nà tí àwọn méjèèjì ń gbà láti gbàwé pé wọ́n fẹ́ lọ sí òkè òkun yìí, ojú ò lẹ́sẹ̀ ò pé ó yẹ kó rí, àti pé ọwọ́ wo ni orílẹ̀-èdè Nàìjíríà fi mú ọ̀nà àti jápa fáwọn èèyàn láti jẹ́ kó rọrùn?
Ẹ ṣeun atọ́kùn. Ẹ rí i pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo pátápátá ní a ní àǹfààní bá ní afẹ́fẹ́ sí wọn ó jẹ́ kí a lọ. Fi àsìkò yìí náà lu Minister of Interior lọ́gọ̀ọ́ ẹnu, nítorí pé níbi ẹnu bí ìgbà díẹ̀ tí wọ́n lò ní orí àlééfà yìí, ètò pé èèyàn fẹ́ gba passport ni o, èèyàn fẹ́ travel ni o, ó ti ń di ìrọ̀rùn. Àti ẹni tó jẹ́ aviation minister náà, ẹ rí i pé àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí eléyìí sì ti ń padà ń dá ìgbàgbọ́ padà sí ọkàn àwọn ọmọ Nàìjíríà. Ẹ wá rí, tí èèyàn bá fẹ́ lọ, tí èèyàn bá sọ pé òun fẹ́ lọ, èèyàn ó lọ. Ìjọba ò lè dá èèyàn dúró, nítorí pé oníkálukú olóògbé ìjọba láti lọ, tí kì bá ti jẹ́ pé èèyàn ti wà convicted Èèyàn ti jẹ owó bẹ́ẹ̀ àbí gbèsè, tó bá ti ní nǹkan tí lè dáyàn dúró, ìgbàláyè wà kí èèyàn ó lọ, kò sì ní ṣe kí ni dáyàn dúró.
Tó ẹ àlejò wa, ìbéèrè tèmi wá fẹ́ béèrè látàrí ìròyìn kan yìí tó jáde lẹ́nu lọ́lọ́ yìí, níbi tí ìjọba ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n ti ń sọ wípé ó ní àwọn òṣìṣẹ́ kan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó sì jẹ́ wípé wọ́n ti jápa, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n jápa, ìwọ tó mọ̀ pé o fẹ́ jápa, tó o fẹ́ fiṣẹ́ lẹ̀, ṣé bó yẹ o kọ̀wé fiṣẹ́ lẹ̀ ni pé tọ̀, èmi ò bá yín ṣiṣẹ́ o? Ṣùgbọ́n ṣe ni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ti jápa, ṣùgbọ́n wọ́n sì ń gba owó lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, látàrí wípé wọn ò kọ ìwé fi iṣẹ́ sílẹ̀. Ojú wo lẹ́yìn fi wo irú ìwà yìí?
Ìwà ìbanilójújẹ́, ìwà ìbìkítà, ìwà ìníbẹ̀rù Ọlọ́run kò ní àpò. Tí a bá tún wá fún àwọn tuntun náà kan tí ẹ rí i pé nígbà tí mo ti bẹ̀rẹ̀ rẹ̀, mo náà sọ pé ní ìjọba, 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 ẹ rí i pé ọwọ́ ìjọba náà ní wà. Èèyàn ò lè kúrò ní iṣẹ́ kó sọ pé òun lọ sí òkè ó sì máa gba owó, kì í ṣe nǹkan tó lè dá sí. Àwọn èèyàn kan náà ní àǹfààní bẹ́ẹ̀ máa lọ o.
Ṣùgbọ́n àlejò wa, ẹ má wàá gbàgbé wípé fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ìjọba kì í ṣe wípé bóyá ààrẹ ló máa wá jókòó sí iléeṣẹ́ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó máa di wípé ṣé lè ṣì wà ń bí, ṣé lè yí ò sí ń bí báyìí. Àwọn ọ̀gá tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ yìí, ṣèjọba náà látún sọ wípé àtúnfẹ́ dẹ̀bi irú ni àbáwọn ọ̀gá?
Ibi tí mò ń lọ gangan lẹ́sẹ̀ déhùn òun ni pé èèyàn ò lè jápa wọ́n máa gba owó tí kì í bá ti pé àwọn tó jẹ́ director, àwọn olùdarí lọ́nà kọ̀ọ̀kan wọ́n bá mọ̀ sí. And ìta sì ń pè ní ìjọba òní kókó nǹkan sínú tí irú nǹkan bá ń bá tẹ́lẹ̀ látijọ́ tí ààrẹ orílẹ̀-èdè wa, President Bola Ahmed, tí Ọlọ́run bá fún wọn ní ìtorí eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀, Ọlọ́run bá dé kó ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ọlọ́run bá dé kó ilẹ̀ ìlérí, nítorí àwa tí àwa jẹ́ àwa ń gbádùn wa wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ àwọn ibi tó yẹ kí àwọn náà ṣe kí ni wọ́n máa lo agbára tí a ń pè ní executive leader. Ẹ rí i pé ó yẹ kí gbogbo àwọn director tí wọ́n wà ní ìkọlù àwọn tí wọ́n jápa yìí, wọ́n sì ń gba owó orílẹ̀-èdè Nàìjíríà. Ó yẹ kí wọ́n kó gbogbo wọn jọ, wọ́n ti sọ́nà wọn sábàjá àbí wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́, wọ́n lọ fi tẹnu ní tí wọ́n rí lọ́bẹ̀, wọ́n ti dàrú ọwọ́, wọ́n yẹ kí ṣàlàyé fún wa. Tí irú ìgbésẹ̀ yìí bá ti ń lọ, á rí i pé kí wà ní abẹ́ transparency and accountability, àkóyawọ́ lẹ́yìn sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Mo fi sọ pé ní ìjọba, ìjọba, ìjọba. Tí ìjọba bá ti ṣe tó ṣe yẹ kí wọ́n ṣe, ọmọ Nàìjíríà lápapọ̀ àwọn olóògùn gbàgbọ́ nínú wọn. Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó pani lójú jẹ́ ni, ọ̀rọ̀ tí ó kó ìdọ̀tí bá Nàìjíríà, kìí ṣe gan ní orílẹ̀-èdè wa nìkan, ní òkè òkun gan tí wọ́n bá ń gbọ́ eléyìí náà gan lókè òkun, tí wọ́n bá rí ọmọ Nàìjíríà ọmọ Nàìjíríà lásán, ó wò wọ́n sùn fún wọn. So nídìí eléyìí, ìjọba náà ní ẹjọ́ yẹ kí wọ́n ṣe fún nígbà yìí. Àwọn tó wà nígbà yìí, ẹ kí wọ́n jẹ́ kí ẹ kàn máa wà bẹ́ẹ̀, ẹ kí wọ́n bá wa.
Ṣé wàá mọ̀ pé ó ní nǹkan kan tí ó tún wá máa ń wọ́pọ̀ lórí ọ̀rọ̀ jíjápa yìí, torí ẹ gbọ́ àwọn kan wọ́n ta lé, wọ́n ta ọ̀nà, wọ́n á tún yá owó láti fi ṣe ọ̀rọ̀ jíjápa yìí, tó sì jẹ́ wípé ẹlòmíì ó ṣe ní láàánú wípé ọwọ́ gbájú ẹ̀ òun ni wọ́n máa ń bọ́ sí lára àwọn tó máa sọ pé à ń bọ̀ tòwé rẹ̀, ó lọ síbí, ó lọ sọ́hùn. Àwọn míì àti ẹ̀ tó kó sọ́wọ́ àwọn afiniṣòwò ẹrú látàrí wípé bẹ́ẹ̀ ni wípé àfẹ́ṣẹlẹ̀ àfẹ́ṣetọ̀ ọ̀hún. Ó wá ní ọ̀rọ̀ kan tó jáde tí wọ́n sọ, tí èèyàn kan ní wípé ẹni tó bá fẹ́ jápa, òun ò sọ wípé kó má jápa, wípé ṣùgbọ́n àmọ̀ràn kan tóun fẹ́ fún àwọn tó ń jápa òun ni wípé kí wọ́n má ta ilé, ta ọ̀nà láti sọ wípé àwọn fẹ́ jápa, wípé báwọn bá tiẹ̀ láwọn ò padà wá, ṣe bí wọ́n ní mọ̀lẹ́bí níbí báyìí, àti wípé tó bá tiẹ̀ tún wá jápa tọ́hún ò bá wá ṣẹnu re, tó jẹ́ wípé ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n ń retí, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n bá, kí náà fẹ́ padà wá tó fẹ́ wá bá.
Sórí ìtòsí ẹ̀sọ́ ẹ̀ ní a jẹ́ kí béèrè béèrè lọ́wọ́ àlejò wa. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà a rí gbọ́ nínú àwọn ìwé ìròyìn tó ń jáde pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń lọ sókè òkun, tí wọ́n bá ìjákulẹ̀ pàdé àbí wọn ò bá ìjákulẹ̀ pàdé, lọ́pọ̀lọpọ̀ gbà ìjọba orílẹ̀-èdè tán bá lọ a máa finá mọ́ wọn lọ́nà kan àbí kejì. Ṣé wà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fi eléyìí ni, Àbí ìjọba tọ̀hún ni ò fẹ́ràn àwọn ọmọ orílẹ̀-èdè yìí, àbáwọn ọmọ orílẹ̀-èdè yìí gan-an ló hùwà?
ni ó hùwà tí wọ́n fi òfin ná mọ́ wọn.
Ẹ ṣeun ẹ̀yin atọ́kùn. Ẹ rí i pé gẹ́gẹ́ bí mo sọ síwájú wípé ìfìgbà kan fìgbà lé kí n jí làárọ̀ kọ́kọ́ wá sí mi lórí ẹ̀mí pé mo fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà tó kún fún wàrà àti kí wọ́n lọ máa ṣẹrú ní òkè. Èèyàn tí èèyàn bá sọ pé òun fẹ́ jápa sí ọ̀nà méjì. Àwọn kan ń bẹ tó yẹ kí wọ́n bá jápa tí wọ́n bá lọ, lílọ tí wọ́n ń lọ yẹn, wọ́n lọ ń jẹ wọ́n ń dá di àwọn wálé ni. Àwọn kan sì ń bẹ àìnímọ̀ tó, àìní ọ̀làjú, àì pé a ti sọ pé àìríná tó ní kó bá wọn tí wọ́n fi kí àwọn ó jápa wọn lọ sí òkè òkun, òun ni ó ṣe àǹfààní fáwọn. Ìdí ọ̀rọ̀ mi leléyìí, àwọn kan ń bẹ tó jẹ́ pé Nàìjíríà yìí ni wọ́n ti apply ní orí ẹ̀rọ ayélujára, bí àwọn fẹ́ lọ kàwé tàbí wọ́n mọ̀ nípa iṣẹ́ kan tó jẹ́ pé ní wọ́n ní certificate lọ́wọ́, wọ́n ti apply tó ṣe pé ibi tí wọ́n ń lọ wọ́n ti mọ̀, tí wọ́n bá kàn ti dọ́hùn wọn nílé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ rí i pé jápa irú àwọn eléyìí ó yàtọ̀ nítorí pé owó tí wọ́n san fún wọn níbi ibẹ̀, ìjọba Nàìjíríà ó lè má lè san pẹ̀lú minimum wage tí à ń jọ ń bá pò lórílẹ̀-èdè wa yìí. Ẹ bá rí àwọn tó ṣe pé wọ́n kàn rí fọ́nrán lórí ẹ̀rọ ayélujára tí wọ́n kàn wò pé ah, Ọlọ́run ṣeun o, jẹ́ kí n wá lọ, tí wọ́n ń talé. Dákun ẹ jọ̀ọ́, èèyàn tí ń lo tí ń sùn three bedroom flat, four bedroom flat tó ṣe pé ìwọ ló kọ́ lórílẹ̀-èdè rẹ, tó tà á, ó ta mọ́tò, ó gba ọ̀tà wo, ó padà wá lókè òkun, o ò rówó tó fi gbalé. Ọ̀kan squat lọ́dọ̀ èèyàn ni, ọ̀kan ń gbé pẹ̀lú èèyàn kan, o ò ní àǹfààní àti wá pọ̀ kò sí pé ní wọ́n àsìkò tí mo fẹ́ sùn ní, kò sí pé àsìkò tí mo fẹ́ jáde leléyìí, kan wà restricted síbì kan. Ẹ rí i pé bí ìgbà tí èèyàn kàn polúmúkú ìgbésí ayé rẹ̀ leléyẹn. Ni mo fi sọ pé tí bá réèyàn tó fẹ́ jápa, tó bá jẹ́ pé ẹni tó ní certificate lọ́wọ́, bóyá ní ìsinyìí báyìí, ó jẹ́ olùkọ́ni níbí báyìí, wọ́n ní wọ́n wá olùkọ́ni ní UK àbí US, ó wá, òun náà wá apply, wọ́n wá mú un. Nígbà ẹni bẹ́ẹ̀ bá lọ, á sì lọ ń kó èrè oko bọ̀ wálé ni. Fún ìwọ tó ṣe pé ọkàn o ti ṣiṣẹ́ níbi kan, owó tó ń gbà ní òtí ọlọ́run, o fi kọ́lé, o ti ra mọ́tò. Iṣẹ́ tí èèyàn bá ṣe débi pé èèyàn bá kọ́lé tó fi ra mọ́tò, tó fi fẹ́yàwó tó fi tí a máa sọ pé ìbùkún lọ́dọ̀ ti tèmi, Ọlọ́run ti fi ìbùkún sí nìyẹn. Ṣùgbọ́n àìnítẹ̀lọ́rùn àwọn ọmọ Nàìjíríà ni la fi rò pé ká ta lé, ká ta oko, ká lọ, ká tún lọ jìyà ńbẹ̀. Òun ni nǹkan.
Ẹ ṣeun gan ni àlejò wa, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu torí ìjọba àkókò tó ti ń kó wa ní papámọ́ra.
Ẹ ṣeun àlejò wa.
Ní ṣókí, ẹ bá wa rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán jápa láti bá wọn sọ̀rọ̀ ìwúrí àti
Ẹ ṣeun.
Àti ìjọba.
ìmọ̀ràn àti ìjọba wa náà láti máa mójútó àwọn èèyàn wa, ká má wò pé wọ́n ti kúrò lórílẹ̀-èdè yìí nìkan, ká tún máa fún wọn ní tó bá yẹ ká fún wọn, bóyá ààbò ní o, ìmọ̀ràn ní o, ìdánilẹ́kọ̀ọ́ ní o, láti jẹ́ kí wọ́n gbé ayé àlàáfíà níbi tán bá wà.
Ní ìṣẹ́jú péréte. Ní ìṣẹ́jú àáyá.
Ẹ ṣeun. Màá kọ́kọ́ rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ṣe ìgbìyànjú láti rí i pé ètò oko dídá kí wọ́n bá lọ́kùnkúndùn. Tí ó bá ti sí ìjà ààbò, ẹ rí i pé gbogbo àwọn ọ̀dọ́ pátápátá ni la ti tán fẹ́ dá oko. Tí gbogbo èèyàn bá ti padà lọ sóko tí kò sí ìpèníjà pé nǹkan yìí o, àwọn kan ń bọ̀ lọ́la, ẹnìkan ń ba oko jẹ́, ẹ rí i pé ìgbáyé gbádùn Nàìjíríà yóò padà. Eléyẹn báyẹn. Then akẹgbẹ́ mi àwọn tí wọ́n rò pé káwọn fi Nàìjíríà lẹ̀ pé kí àwọn máa lọ, mi ó kàn rọ̀ wọ́n ni pé tí a bá sọ pé kò dáa, tá a bá sọ pé à ń lọ sí, kò sí bó ṣe lè pẹ́ tó náà àti orílẹ̀-èdè yìí bá a pẹ́ bá a pẹ́ bẹ́ẹ̀ lọ, ọmọ Nàìjíríà náà sì á mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè rẹ̀, ẹ jẹ́ ká lọ pawọ́pọ̀, ẹ jẹ́ á join, let's join hands together, community development strategy tí a ṣe nígbà tí a ṣe àbájáde Tó ṣe pé àfọwọ́ ara wa ni à lọ wọn talẹ̀, à ṣe gbá tàwọ̀ nǹkan báyìí dẹ̀ ká sì lóòótọ́. Protection of resources, which is national resources, ó yẹ kí á mú ní ká sì rí pé náà pa àti ipa tó yẹ níbi, nítorí pé àtàkùn òun náà ní agbára wa. Méjì tó bá wà níbẹ̀ tá a bá dà ẹ́ alágbára ní àfẹ́mọ́.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, bí ẹ sì darapọ̀ mọ́ wa ní agbára lénìí. Inú èmi àti Afọláṣayọ̀ dùn pé a pè yín, ẹ jẹ́ àjíǹde rẹ̀ á máa jẹ́ fún wa o lógo Ọlọ́run. Ní báyìí, ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ nù tí àlejò wa bá wa sọ. Wọ́n ti sọ kókó ọ̀rọ̀, wọ́n ti yànnàná ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n ti ṣàlàyé ibi tó yẹ kán ṣàlàyé sí, wọ́n ti rọ̀ jọba, wọ́n ti rọ̀ àwọn aráàlú. Mo fẹ́ kí gbogbo wa ká gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ká yọ èyí tó bá jẹ́ tiwa, kí á sì mú lò, kí á dẹ̀ ṣàtúnṣe ibi tó bá ṣe ká ṣe, torí pé ìlà ọ̀jọ́ ìlàsà ìlú nìlá, gbogbo alamọ tí ń jẹ́ ìlàsà. Ilé ọmọ kì í sì bọ̀mọ̀ lẹ́rù, bí Yorùbá ṣe máa ń sọ pé ilé bàbá ọmọ kò gbọdọ̀ bọ̀mọ̀ lẹ́rù. Orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dà nígbàgbọ́ tèmi àti gbàgbọ́ àlejò wa pẹ̀lú tí wọ́n sọ. Kì í dùn kó pọ̀ sókí báyìí lọ bí oge títí ìgbà míì tèmi ò tó máa wá sójú móhùnmáwòrán yín. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín pàtàkì pàtàkì, Balógun Tajudeen Àlàbé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀pọ̀ àrògùn. Ẹ lè pè mí Balótẹ́ẹ̀kì, kò bàjẹ́, ṣùgbọ́n ẹ mọ́ fi léètì sí i. Ó dìgbà kan náà.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ fàpèrè lédìí, ẹ ṣeun, torí wípé wọ́n ti sọ wípé bá a gúnyán nínú ewé, bá a ṣe ọbẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó yó yó, ẹni tí ò sì ní yó kò ní yó. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ fẹ́ jápa ni, ẹ ti gbọ́ ohun tí àlejò wa sọ. Ẹ jẹ́ ká rò ó dáadáa ká tó jápa. Àní jápa lékú lọ́wọ́, àní jápa lárùn lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ wo, títí di ọ̀la tá tún máa pàdé, bólódùmarè bá fẹ́, pẹ́lẹ́mi ò bá ti gbà, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Lèmi ọmọ yín Afọláṣayọ̀ Hamzat ni mo dágbére fún yín kó dàbọ̀ ná.
Àtèmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa là ń dágbére fún yín pé ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Thank you.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.